Bẹ́ẹ̀ ni agbélé laró àlùkò ló ló sùn lékelèké báyìí, òun náà ló ṣe bẹ́ẹ̀ tó ní sẹ́sẹ́ fún ìkànnì Arólé Bàbá 1010 TV 2 lórí ìkànnì yìí. Àwa náà la ṣe bẹ́ẹ̀ ta ni ìròyìn tó pójú owó àti tó jẹ tí gbèsè, ìròyìn tó sòódó tí ò sì lẹ́jà bákan nínú. Ó tọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó kúnnú rẹ̀ náà ló jẹ́ kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ wípé àfàwà àfàwà bẹ́ẹ̀ ṣe wá ń sọ pàfàwà àfàwà lórí ìkànnì yìí. Àwa náà ní í sọ pàfẹ́yìn àfẹ́yìn torí pa méjì lájọ ń fi ta ní la fi ń gbéra wa lárugẹ. Agara kì í dé níṣe Elédùmarè, àdúrà mi ní gbogbo ìgbà sí yín náà nípa agara ò ní dá yín, ọ̀dá awokoro Elédùmarè kò ní jẹ́ kó wọ̀ ọ̀nà dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìròyìn fún ti àsìkò yìí náà látúnṣe bẹ́ẹ̀ tá gbalẹ̀gbòde tá tún mú wa o bí ìṣe wa lórí ìkànnì yìí. Níbẹ̀ tí mọ̀ pé ó kọ́ mi ò yí padà, àyànfẹ́ Elédùmarè òun lèmi ń jẹ́. Ṣèbí kọ́kọ́ oníròyìn ọ̀làmọ̀ pẹ̀kẹ́lù ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Kò sí kálọ kábọ̀ kankan nínú ẹgbẹ́ òṣèlú APC rárá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni olùdíje wa nínú ẹgbẹ́ òṣèlú náà tó bá di ilé ètò ìdìbò tọdún 2027. Farouk Aliyu ló sọ èyí di mímọ̀. Amúkùn ẹrù ẹwọ́ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn ìjọba àtẹ̀yìnwá ti ṣe àkóbá ńlá fún ọ̀rọ̀ iná ọba ilẹ̀ yìí. Mínísítà tó ń rí sọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná Adélábù ló sọ èyí di mímọ̀. Lórí ọ̀rọ̀ sogúndogójì àwọn CBEX tán kówó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan lọ, àjọ EFCC ti sọ̀rọ̀ sókè pé àwọn tán jìn sọ́fìn náà wọn yóò rówó wọn gbà padà láìpẹ́. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Katsina ti tẹ àwọn afurasí adigunjalè méjì tán jí ọkọ̀ àti ọ̀kadà gbé pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà bá sì fún wọn ní owó náà fáwọn ọlọ́pàá ní mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìbọ̀bẹ́. Àwọn oníṣẹ́ láabi kan ti lu gbajúmọ̀ ọ̀dọ́ inú ìlú kan ti ìpínlẹ̀ Adamawa, wọ́n ti lù ú pa báyìí láì nídìí kan pàtó. Àdúpẹ́ pé ọwọ́ ti tẹ àwọn afurasí méjì tán lọ́wọ́ nínú ìkọlùkọgbà ìpínlẹ̀ Plateau. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló fi ìròyìn náà tó fi léde síta. Bẹ́ẹ̀ ni irú ìròyìn tó fara pẹ́ eléyìí ní ti ìpínlẹ̀ Benue, mẹ́ta nínú àwọn Fúlàní darandaran tán ṣe ìkọlù sáwọn ènìyàn ni wọ́n sọ dímọ̀ pé ọwọ́ ti bà báyìí. Ìgbáradì fún mega rally Yorùbá Nation, àmúròyìn rẹ̀ wá bọba tó àsìkò ẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Kò sí kálọ kábọ̀ kankan nínú ẹgbẹ́ òṣèlú APC rárá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ní olùdíje wa nínú ẹgbẹ́ òṣèlú náà bó bá di ètò ìdìbò tọdún 2027. Farouk Aliyu ló sọ èyí di mímọ̀. Ọmọlẹ́yìn ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Farouk Aliyu òní ó mọ̀ ṣe àlàyé lójú mọ́ọ̀máwòrán Channel lánàá òde yìí níbi tó ti sọ ọ̀rọ̀ kíkún nípa pé àwọn kan gbé awuyewuye wípé àwọn ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC náà ti fẹ́ yapa kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Nígbà tí ó sì ń ṣe bẹ́ẹ̀ pé àwẹ̀jàre lórí ọ̀rọ̀ ọ̀hún, onírọ̀ tó jìnnà sóòótọ́ ni, àti pé àwọn táwa nínú ẹgbẹ́ òṣèlú APC yìí àní ká lọ kábọ̀ kankan láti mọ ẹni tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ tó bá di inú ètò ìdìbò tọdún 2027. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni àwọn yóò lò, torí wípé ó ní àwọn rí pé ó sì tó gbangba sùn lọ́yẹ lásìkò tá a wà yìí. Kò ṣàìmẹ́nulé àjọṣepọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai. Nígbà tí Farouk Aliyu tí ó mọ̀ ṣe àlàyé, oníṣẹ́ rí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ wọn Nasiru El-Rufai ó ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lásìkò tó dìbò tọdún 2023 fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ní gbogbo àsìkò náà níṣe ni ó ń gba wájú wípé ní gúúsù ilẹ̀ yìí tí ń ṣe ilẹ̀ káàrọ̀ òjìrè òun ni wọ́n ti gbọ́dọ̀ fún ènìyàn tí yóò díje sí ipò ààrẹ ní tíkẹ́ẹ̀tì láti inú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ó sì lọ́gun lọ́tún lọ́sì níbi tó ti rí wípé ó já mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ó ní gudugudu méje tó ń ti yàyà mẹ́fà tó ṣe lásìkò ètò ìdìbò náà kò mọ̀ sí fọwọ́rọ́ sẹ́yìn lóòótọ́ àti lódodo bí El-Rufai ṣe ń sọ káàkiri. Ó ní torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sọ di ọ̀tá tó náà sì mú àwọn míì lọ́tàá látàrí àtìlẹ́yìn èyí tó ń ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní àjọsọ wọn tẹ́lẹ̀ ní wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi oyè mínísítà yóò fi dá lára yá tí yóò fi ṣe ìdúpẹ́ fún un lórí iṣẹ́ takuntakun èyí tó ṣe. Ó ní lóòótọ́ ààrẹ ṣe bẹ́ẹ̀ fi orúkọ rẹ̀ sí ara àwọn Ènìyàn tó fẹ́ yàn gẹ́gẹ́ bí mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n àwọn ọmọlẹ́ ìgbìmọ̀ asòfin àgbà ó ní wọ́n yọ orúkọ rẹ̀ kúrò ní ibẹ̀, tí wọ́n sì sọ dímọ̀ pé kò kájú òṣùwọ̀n. Ọ̀rọ̀ náà ló wà nílẹ̀ tó mú kí Nasiru El-Rufai kó ṣe bẹ́ẹ̀ pa ẹgbẹ́ òṣèlú APC tì. Ó ní láti ìgbà náà kò tí ì bá wọn jókòó àgbààgbà ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún títí di àkókò tí ó fi ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP ní orílẹ̀-èdè Nàìjíríà. Amúkùn ẹrù ẹwọ́, ó ní ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn ìjọba àtẹ̀yìnwá ti ṣe àkóbá ńlá fún ọ̀rọ̀ iná ọba lórílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná Adélábù ló sọ èyí di mímọ̀. Lẹ́yìn tó pé oṣù tí kò dín ní 20 ní orílẹ̀ tí ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ iná orílẹ̀-èdè yìí Adébáyọ̀ Adélábù tó gun orí àlééfà, níṣẹ́ ni ó mà ti fi ohùn léde lásìkò tó ń gba àlejò àwọn aṣojú láti ilé ìfowópamọ́ àgbáyé, báńkì àgbáyé World Bank, níbi tí ó ti ń ṣe àlàyé pé ṣe rí ọ̀rọ̀ iná ọba lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, níṣe ni ó dàbí amúkùn ẹrù ẹ̀wọ̀ olókèlè ń wò ẹ̀ wòsàlẹ̀. Ó ní láti àtẹ̀yìnwá, ó ní ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ló ti ní kọnukọ nínú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sì sọ ní àlàyé ọ̀rọ̀ yìí wáyé lẹ́yìn ọjọ́ kejì tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná tán kéde pé gbèsè tí ìjọba àpapọ̀ tán ti jẹ, ó ní ó ti di tírílíọ̀nù 4 náírà, ₦4 trillion lásìkò yìí. Ó sì ṣe ní àlàyé pé lóòótọ́ òun ti òun jẹ lórí àléfà tó ń wà yìí, àwọn ti jẹ gbèsè tí kò dín ní ₦2 trillion nígbà tí àwọn míì ti wà nílẹ̀ tẹ́lẹ̀ kó tó di wípé àwọn dórí àléfà. Ó ṣe àlàyé wípé bí ìjọba àná bí wọ́n ṣe fi ọwọ́ rẹ̀ mú ètò iná mọ̀nàmọ́ná, ó ní ó ṣe bẹ́ẹ̀ tó ti di ohun tó búrẹ́kẹ́ máwọn lọ́wọ́ báyìí, tí gbèsè sì fi ń ṣe bẹ́ẹ̀ tó ti ń pọ̀ sí i. Ó ní kẹ́sì wàá máa wò ó, iléeṣẹ́ wa àti ń gbìyànjú láti lè mú àdínkù báwọn gbèsè yìí àti bí iná ọba yóò sì ṣe bẹ́ẹ̀ tí ó sì gbópọn sí i ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Adébáyọ̀ Adélábù ó mà tún ṣe àlàyé pé kẹ́ẹ̀tún máa wò ó, nígbà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ń ba nǹkan iná ọba tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bàjẹ́, oníṣẹ́ mọ̀pọ́wọ́ náà láàtún máa fi túnṣe èyí tí wọ́n jí tú, èyí tí wọ́n bàjẹ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ orí wa náà ló wà. Ó ní gbogbo ohun tó ń fà á rèé tó fi jẹ́ wípé iléeṣẹ́ mọ̀nàmọ́ná wọ́n jẹ gbèsè èyí tí ó tó iye owó yìí. Ó ní bákan náà, ó ní iná kò tún kárí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó ní bá a ṣe wà yìí, àwọn ti ní àwọn oníbàárà èyí tí òǹkà wọn jẹ́ mílíọ̀nù 12, 12 million customers. Ó ní kẹsì wàá mọ̀ wò ó, mítà tá a fi múná káàkiri, ó ní kò ju mílíọ̀nù 6 lọ, 6 million. Ó ní gbogbo eléyìí àtẹ̀yìnwá mọ̀ ló ti rí bẹ́ẹ̀ tó yẹ kán ti mójútó. Ó ní ṣùgbọ́n wọn ò mójútó títí di àkókò yìí. Ó ní n táwọn bálẹ̀ òun náà làwọn ń ṣiṣẹ́ lé lórí. Ó sì yìí ní ṣẹ́ẹ̀sì mọ̀ pé n tó ti bàjẹ́ fógún ọdún kò ṣe túnṣe láàrin ọdún 2 péré. Fún ìdí èyí, á ṣe sùúrù fáwọn lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ iná ọba tí ó fi padà di ohun àtúnsọ bíi ẹni sọgbà. Mínísítà tó ń rí sọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná Adébáyọ̀ Adélábù olóṣè ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀hún. Lórí ọ̀rọ̀ sogúndogójì àwọn CBEX tán kówó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lọ ní orílẹ̀-èdè yìí, àjọ EFCC ti sọ̀rọ̀ sókè pé àwọn tán jè sọ́fín ọ̀rọ̀ náà wọn yóò rí owó wọn gbà láìpẹ́. Àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú báṣubàṣu àti jíjẹ owó ìlú ní ìjẹkújẹ, the Economic and Financial Crimes Commission, EFCC, òní wọ́n mà ti fi ohùn léde lójú móhùnmáwòrán Channel níbi tá ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú iléeṣẹ́ ọ̀hún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro àjọ náà, Délé Oyèwálé. Ó ṣe àlàyé wípé lórí ọ̀rọ̀ sogúndogójì CBEX èyí tí wọ́n ti lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní jìbìtì owó tó lé tírílíọ̀nù 1 náírà ní àsìkò yìí, ó ṣe àlàyé wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn káàkiri orílẹ̀-èdè àgbáláyé lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ pé àwọn oníṣẹ́ àwọn oníjìbìtì ọ̀hún wá sí ojú táyé tí wọ́n sì gba owó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà ní ọwọ́ wọn. Ẹ̀ẹ́nà ti wípé ìṣẹ̀lẹ̀ náà ó ní ó gbéra sọ láti ọjọ́ ajé Monday tá a bẹ̀rẹ̀ yìí, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àwọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn, tí ìròyìn náà ti jáde pẹ̀lú fídíò tó ń jà rìnrìn káàkiri orí ayélujára níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ yàbò ilé.
ọ́fíìsì àwọn àjọ ọ̀hún èyí tó ń bẹ ní agbègbè tó pè ní Òkè Àdó nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó oríṣiríṣi dúkìá jáde látinú ọ́fíìsì náà lórí ẹ̀sùn pé àwọn ènìyàn náà wọ́n ti palẹ̀ owó wọn mọ́ tí wọ́n sì gbúrò wọn lásìkò tí ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ yọ owó náà kúrò ní àsùnwọ̀n wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé pé CBEX náà ó ní ilé iṣẹ́ kan èyí tó jẹ́ ti orí ayélujára níbi tó ti ṣe àdéhùn fún àwọn ènìyàn pé tán bá fi owó kan síbẹ̀ wọ́n fi gba ìlọ́po 10, 10%. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ fi mílíọ̀nù 1 náírà kalẹ̀ yóò fi máa gba mílíọ̀nù 10 náírà, èyí tó mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lọ sí inú ọ̀rọ̀ ọ̀hún tó sì padà wá bù wọ́n lọ́wọ́ báyìí. Ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń sunkún káàkiri orí ayélujára lórí páwọn kó owó tabua sínú àsùnwọ̀n náà, èyí tí ó ti padà já wọn kulẹ̀ báyìí. Àgbálọ àgbábọ̀, àjọ EFCC ní ẹ lọ fọkàn balẹ̀, àmọ́ṣẹ́ wa níṣẹ́, a sì ní sùn lè àti gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe rí owó wọn gbà. Á ṣe àfihàn fídíò rẹ̀ níbi tó ti ń ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún lórí chánẹ́ẹ̀lì.
No, certainly no. Certainly no. Certainly no. See, it will be very, very irresponsible and unprofessional of the EFCC to say that, oh, you have lost your money, you have lost your money, there is nothing the commission can do about it. No, certainly no. We are already working with Interpol and we are already working with our international development agencies to ensure that these people are brought to book. Investors, they are going to get their money back. And we're already working on that. But everything I'm saying is that this kind of thing could have been averted. But be it as it may, it was not averted. We are not going to throw our hands out helplessly and say that, no, there's nothing the EFCC can do about it. No, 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 no. We are more responsible, we are more professional than that. So we have spread out our wings. We are talking to Interpol, we are talking to all the necessary agencies across the world to be able to bring all the actors. We are going to bring them to book. And investors, they are going to have their money back. It might not be in the short term, but I can assure you that the commission, as the leading anti-corruption agency in Nigeria, is not going to allow investors to just lose their money like that and say that no, because they are not compliant with this. No, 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 no. Escapism is not a solution to any problem. We are going to do our work. But I'm just saying that to avert future occurrence of this kind of thing, there are some things that Nigerians also need to pay attention to. But at least there is a shaft of light at the end of the tunnel. The commission is going to do its work, and we are going to bring all the actors to book.
Ẹ káàbọ̀ padà. Àwọn ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Katsina ti tẹ àwọn afurasí adigunjalè méjì tó ń jí ọkọ̀, ọ̀kadà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gbé ní ìpínlẹ̀ ọ̀hún náà bá ṣe bẹ́ẹ̀ fáwọn ọlọ́pàá ní mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìbọ̀bẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ó ní wọ́n ti fi ìròyìn náà tá fi léde síta. Wọ́n sọ dímọ̀ pé ní ọjọ́ 11 ní nǹkan bíi dédé aago 3 ọ̀sán, òpópónà Birnin Kuka ní ìjọba ìbílẹ̀ Mashi ní ìpínlẹ̀ Katsina ó ní ọwọ́ ti bá àwọn afurasí adigunjalè méjì kan, èyí tí wọ́n sọ dímọ̀ wípé ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá tí ó jẹ́ Border Patrol Zone 4 ní Katsina ó ní wọ́n rí ọkọ̀ Toyota Corolla LE aláwọ̀ ewé kan èyí tí wọ́n wà tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mubaraki Kabiru, ẹni ọdún 26, àti Adamu Hashim, ẹni ọdún 27, tí wọ́n jọ wà ní inú ọkọ̀ náà kó tó di wípé wọ́n dá wọn dúró tó sì béèrè bí wọ́n ṣe rí ọkọ̀ ọ̀hún àti ibi tó ti ń bọ̀ tó fi mọ́ ibi tí wọ́n lọ. Lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n tẹ̀ wọ́n nínú dáadáa, àwọn afurasí méjèèjì wọ́n jẹ́wọ́ wípé ìlú Àbújá tí ń ṣe olúìlú orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti ṣe bẹ́ẹ̀ jí ọkọ̀ ọ̀hún tí wọ́n ti jí gbé, tí wọ́n sì ṣe ní àlàyé pé láti ìpínlẹ̀ Kano, agbègbè tẹ́pẹ̀ ní Kurna ní ìjọba ìbílẹ̀ Fágí ó ní àwọn ti gbéra ń tàwọn o, táwọn sì ń lọ sí ìpínlẹ̀ Katsina ọ̀hún.
Nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ pé àṣírí wọn ó ti tú, àkàrà ti tú sépo báyìí, tọ́wọ́ sì ti bà wọ́n. Níṣẹ́ náà yọ mílíọ̀nù 1 náírà láti fi ṣe owó ìgbọ̀bẹ́ káwọn agbófinró náà kí wọ́n lè yọ̀ǹda wọn pé kán máa lọ. Ṣùgbọ́n àwọn agbófinró ọ̀hún ó ní wọ́n wu ìwà ọmọlúàbí tó sì ṣiṣẹ́ wọn bí ó ṣe tó àti bó ṣe yẹ, tí wọ́n gba owó náà ní ọwọ́ wọn, tí wọ́n fi fi páńpẹ́ òfin gbé wọn lọ sí àtìmọ́lé báyìí. Wọ́n ṣe ní àlàyé pé ọkọ̀ náà tó jẹ́ Toyota Corolla LE aláwọ̀ ewé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti oríṣiríṣi kọ́kọ́rọ́ ọkọ̀ ni àwọn bá ní ọwọ́ àwọn ènìyàn náà, tó fi mọ́ owó tí wọ́n fẹ́ gbé fún àwọn gẹ́gẹ́ bí owó ìgbọ̀bẹ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé báyìí níbi tí wọ́n ti ń káwọ́ pẹ̀yìn rojọ́. Àwọn oníṣẹ́ láabi kan náà ṣe bẹ́ẹ̀ tán lu gbajúmọ̀ ọ̀dọ́ ìlú kan ní ìpínlẹ̀ Adamawa tán lù pa tó sì kú fínfín báyìí. Ẹni tí ó jẹ́ gbajúmọ̀ tó jẹ́ ọ̀dọ́ ní ìlú ìpínlẹ̀ Adamawa, èyí tán pe orúkọ rẹ̀ ní Thomas Godwin, tọ́pọ̀lọpọ̀ tó máa ń pè ní Zamfara, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ọjọ́ 15 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí. Àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá tí ó ṣe láti ẹni tó jẹ́ alukoro wọn Sulaiman Nguroje ní ìpínlẹ̀ Adamawa, ó ní lásìkò tí ọ̀dọ́kùnrin náà tó ń padà lọ sí ilé rẹ̀ lẹ́yìn tó kúrò ní ibiṣẹ́, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n dá dúró tí wọ́n sì fi pọ́npọ́ àti irin tán fi lù ú gẹ́gẹ́ bí ó ṣe hàn nínú òkú rẹ̀ tí wọ́n bá ní ilẹ̀ẹ́lẹ̀. Wọ́n sọ dímọ̀ wípé ìlúkulù tí wọ́n lù ú ló ṣe bẹ́ẹ̀ tó yí sí ikú tí ó ṣekú pa ọ̀dọ́kùnrin Thomas Godwin yìí. Wọ́n sì láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, ní tó fà á, àwọn tó bá ní èdè àìyedè àti ìdí pàtàkì táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ lù pa lásìkò tó ń darí padà lọ sílé rẹ̀. A mà tún dúpẹ́ o, ọwọ́ ti tẹ àwọn afurasí méjì tán lọ́wọ́ nínú ìkọlù kọgbà ìpínlẹ̀ Plateau. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ló máa fi ìròyìn náà tó fi léde síta. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun èyí tó fi léde síta lásìkò tó bá àwọn ènìyàn ìpínlẹ̀ Plateau sọ̀rọ̀ ní olúùlú yìí tí ń ṣe Àbújá, ibẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé lẹ́yìn tó ń ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Plateau tán, níṣe ni ìròyìn ti kan àwọn lọ́wọ́ báyìí pé ọwọ́ ti tẹ àwọn méjì tán lọ́wọ́ nínú ìkọlùkọgbà ti ìjọba ìbílẹ̀ Bokos ní ìpínlẹ̀ Plateau èyí tó wáyé níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún lásìkò tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Plateau ọ̀hún, ó ní àwọn mọ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ akin báyìí lórí bí àwọn yóò ṣe jẹ́ kí ètò ààbò tó péye kó túbọ̀ gbópọn sí i ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Plateau. Bẹ́ẹ̀ náà ló sì ti pàṣẹ fún àwọn agbófinró tí wọ́n jẹ́ ọ̀gá tí ọ̀rọ̀ kàn jùlọ ní ìpínlẹ̀ Plateau pé kí wọ́n tètè pa kìtì mọ́lẹ̀, kí wọ́n pín àwọn agbófinró sí gbogbo àwọn kọ̀rọ̀kọ́ndù ibi táwọn oníṣẹ́ láabi náà tí wọ́n lè fi ara sinko sí, tí ètò ààbò tó péye tí yóò fi máa wà lórí ẹ̀mí àti dúkìá wọn. Ó wá sọ dímọ̀ pé nínú akitiyan àṣeyọrí rẹ̀, ó ní ó ti sọ dímọ̀ pé àwọn méjì lọ́wọ́ ti bà lára àwọn tó jẹ́ afurasí tí wọ́n lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún ní ìpínlẹ̀ Plateau. Bẹ́ẹ̀ náà ló sì ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí, ará, ojúlùmọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí ènìyàn wọn nínú ìkọlù ọgbà ọ̀hún, níbi tí ènìyàn tó ti lé ní 100 tó ti jáde láyé báyìí láàrin ọ̀sẹ̀ kan síra wọn ní ìpínlẹ̀ Plateau náà. Bẹ́ẹ̀ ni irú ìròyìn tó tún ṣe bẹ́ẹ̀ farapẹ́ eléyìí ní ti ìpínlẹ̀ Benue o. Mẹ́ta nínú àwọn Fúlàní darandaran tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn lọ́wọ́ tún ti bà báyìí. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún òun ló náà fi ìròyìn náà tó fi léde síta. Amúròyìn náà wá níbi ọjọ́ mélòó kan sẹ́yìn níbi tí ìkọlùkọgba àwọn Fúlàní darandaran tí wọ́n tún ṣe sí agbègbè Òtóbì ní ìjọba ìbílẹ̀ Ọ̀túnpọ̀ ìpínlẹ̀ Benue, níbi tá ti ní àkọsílẹ̀ ènìyàn 11 òní ó ṣe bẹ́ẹ̀ tó tún jáde láyé lánàá òde yìí. Nínú àlàyé tí ẹni tó wá jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Benue Hyacinth Alia èyí tí ó ṣe, ó sọ dímọ̀ wípé lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Makurdi tí í ṣe olúìlú ìpínlẹ̀ Benue, ó ní ó ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn ènìyàn náà. Ó ní kẹsì tí wọ́n á máa wò ó àti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí àwọn oníṣẹ́ láabi ọ̀hún bá sì fi páńpẹ́ òfin mú wọn tí wọ́n sì fi ojú wọn hàn dé lórí ìwà burúkú èyí tí wọ́n wù náà. Nínú àṣeyọrí, ó sọ dímọ̀ pé mẹ́ta lára àwọn afurasí Fúlàní darandaran ó ní ọwọ́ ti bà báyìí tó sì ń ṣẹ́jú pẹ́wupẹ́wu, táwọn mẹ́ta ń ṣẹ́jú pẹ́wupẹ́wu lọ́wọ́ ní àtìmọ́lé. Bẹ́ẹ̀ ni Àlíyà ló fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn tí ń ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ lórí bí ètò ààbò tó péye Yóò tún ṣe wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà, tó sì ṣe ní àlàyé wípé ṣẹ̀rá àwọn mẹ́ta tọwọ́ báyìí wọ́n fojú winá òfin, àti pé àwọn agbófinró ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti ṣe ìwádìí àwọn ènìyàn wọn tó kù tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fi ojú wọn hàn dé lórí ìkọlùkọgbá èyí tí wọ́n ṣe ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Benue. Abẹ́ Elédùmarè kó jẹ́ kí wọ́n fi ojú àwọn oníṣẹ́ láabi náà kan fi hàn dé, kan sì fi ìyà tó tọ́ àtèyí tó yẹ kan fi jẹ wọ́n láti lè jẹ́ kí àdínkù kó bá ìkọlùkọgbà ẹ̀mí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau àti ti Benue tí ìkọlù náà tó ti ń wáyé ní lemálemá. Nípa ti Yorùbá Nation báyìí, ẹja máa tún ṣe bẹ́ẹ̀ ṣe ìrántí fúnra wa nípa ìgbáradì ìwọ́de tí ó lámìlaka tó ń bọ̀ lọ́nà yìí tó pè ní mega rally fún Yorùbá Nation, tòdírí tàlejò tẹ̀lẹ́rù tẹrù òun náà ní arọ láti jẹ́ kí a péjú pésẹ̀ síbẹ̀. A tún máa fún wa ní ìròyìn nípa bí ìwọ́de ọ̀hún bí ó ṣe máa gbéra sọ àti ibi tí ó ti wáyé láìpẹ́ yìí. Àwọn elétò wọn ti ń gbé ìgbésẹ̀ lórí bí ohun gbogbo yóò ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀ láì ní ní ìkọlù àbí wàhálà kankan nínú nípa òfin ti orílẹ̀-èdè Nàìjíríà títí di ìgbà tí àsìkò náà wá jẹ́. Àtàwa àtẹ̀yìn ànífẹ́ni kankan ṣe àwátì òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrè, Elédùmarè yóò fi lé wa lọ́wọ́ láìpẹ́ yìí ní wàràǹṣeṣà. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Oníyẹ̀ṣẹ́ o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú ẹ̀jọ̀ nítorí tẹ̀lẹ́dùmarè mọ̀rọ̀ yín. Ẹ máa bá mi share àwọn ìròyìn yìí káàkiri kẹ́ ẹ máa fi tiyín gbé tèmi lárugẹ. Elédùmarè kò sì ní jẹ́ oṣù yín, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ yín.